Dáhùn ìbéèrè Awíkonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000. Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkonko Onídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.
Orí mi, ẹlẹ́dàá mi, orí mi, ẹlẹ́dàá mi, mọ̀mọ́ jáyé mú mi, mọ̀mọ́ jáyé mú mi, má fà mí lòsìkà lọ́wọ́. Èbúté ire, èbúté ire lọ́kọ̀ mi máa gúnlẹ̀ sí o. Èbúté ire lọ́kọ̀ mi máa gúnlẹ̀ sí o. Èbúté ire. Ẹ̀rù lásà ń dàbẹ̀ díẹ̀ o, ẹyẹ lè ń sá o. Ẹ̀rù lásà ara mi o, ẹ̀rù lásà ń dàbẹ̀ díẹ̀, ẹyẹ lè ń sá. Jẹranjẹran kì í já sí rin mòwe o, síbẹ̀síbẹ̀ kì í fọkùn síbẹ̀. Ẹ̀yin adìyẹ kì í rà kì í tán kórùn lọ́bẹ̀, aṣọ ìrókò kì í ṣe é bòrà fáráyé. Ẹ̀rù lásà ara mi ò, ẹ̀rù lásà ń dàbẹ̀ díẹ̀ o, ẹ̀yẹ lè sá. Akandọ́rọ̀ Awíkonko Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́run ṣe ọpẹ́ olórí àdá àdá tán lọ́wọ́ Ọlọ́run aláwùrábí, ọba tọ́ka wa máwọn alààyè ọkàn, ọba tí ń bá wa ṣe táyé fi ń rò wípé a máa ṣe. Ògo ni forúkọ yín lókè ọ̀run. Ọ̀rọ̀ nípa Àṣàkẹ́ àti bàbá ẹ̀, ẹ̀yin náà ti gbọ́ ìpele tí ọ̀rọ̀ dé dúró. Ìpele ìwo lọ̀rọ̀ dé? Ìpele pé ọmọ àlèyàn ní rínú tí kìí bí, ọmọ àlèyàn lábẹ̀ tí kìí gbà. Ọlọ́ládèmí Àṣàkẹ́ jẹ́wọ́ wípé ọmọ ọkọ lòun, and again, àìgbọ́ra ẹni yé lọ́wáyé sẹ́yìn. Gbogbo correction tó yẹ kó ṣe ló ti ṣe. Ògo ni fọ́lọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọ́n bá wí tí ó tó máa sorí lénkan lénkan. Gbogbo ẹ̀yin justice social media, 100 million náà fún bàbá ẹ̀, 200 million ní, 50 million ní, 30 million ní, ọ̀rálé fún bàbá ẹ̀, bàbá ẹ̀ ta lé ní, bàbá ẹ̀ gbólóṣó, bàbá ẹ̀ ògbólóṣó, bàbá ẹ̀ gbálàjẹ́, bàbá ẹ̀ ògbálàjẹ́. Oríṣiríṣi ọ̀rọ̀ lórí social media. At the end of the day, nǹkan tí mo rí lára bàbá ẹ̀ ni wípé ó jẹ́wọ́ àgbàlagbà, ó jẹ́wọ́ bàbá ọmọ. With that, kò fẹ́ àwítúnwí asán kankan mọ́ ju wípé ẹ ṣeun, ẹ padà, ìjà dẹ̀ ti tán o. Àwọn bloggers débẹ̀, wọ́n kan lẹ̀kùn bàbá Àṣàkẹ́ sí ká wọlé. Ẹ ṣeun, ẹ padà, ìjà dẹ̀ ti tán o. Iye ẹ ṣeun, ẹ padà, iye èsì jà mọ́, ìjà ti tán, ti parí ẹ̀ láàrin ara rí hàn ìmọ̀ lọ lérí ìyẹn ọlọ̀tẹ̀. Now, ọ̀rẹ́ wa kan lọ síbẹ̀ láti lọ bá bàbá yìí sọ̀rọ̀. Lẹ́yìn tóun àtọmọ ẹ̀ sọ̀rọ̀ tán, Ọlọ́ládé Àṣàkẹ́ ní medical bill bàbá òun, òun ó gbé lélẹ̀, tó túmọ̀ sí wípé wọn ò tọrọ owó fún bàbá. Bàbá yìí ò sọ pé òun fẹ́ tọrọ owó fúnra ẹ̀. Ẹnìkan sọ̀rọ̀ lọ́pọlọ nínú interview tí wọ́n ṣe fún bàbá yẹn sẹ́yìn ló tí gbogbo ọmọ Nàìjíríà bá dá ₦1 billion, tí Àṣàkẹ́ bá fi just ₦1 million lẹ̀, 1 million Àṣàkẹ́ nítumọ̀ lọ́dọ̀ bàbá ẹ̀ ju ẹgbẹ̀lẹ́mùkún mílíọ̀nù náírà tí anybody lè dálẹ̀ lọ. And she was very very correct. Lélẹ̀ tó túmọ̀ sí wípé n tí ń dùn bàbá ni pé Àṣàkẹ́ ò bá bàbá ẹ̀ sọ̀rọ̀, Àṣàkẹ́ ò gbìyànjú láti rí bàbá ẹ̀. Bí bàbá èèyàn bá wà nínú àìlera, "Hello daddy, báwo ni? Ṣé ẹ jẹun?
Ṣe lo oògùn yín? A máa mọ́kàn aláàárẹ̀ lé ńgbà míì. Lóòótọ́, pẹ̀lẹ́ kò má ìsànsàn, ṣùgbọ́n máa ń mú ọkàn aláàárẹ̀ lé wípé òun láwọn èèyàn tí ń béèrè òun, yóò fi lọ́kàn balẹ̀ lọ́jọ́ náà. Báláìsàn bá bá ìrònú jí, sóun ó yè, sóun ó là, sóun ó bá lọ, sóun ò ní bá lọ. Báwọn tó súnmọ́, àwọn ọmọ, ìyàwó, ẹbí, ará tí wọ́n bá ń béèrè ẹ̀ gbá láfíà ẹ̀ wá wà láfíà rẹ̀, bá mú bàbá máwo bá mú kòkó bàbá sàsàn. Irú aláàárẹ̀ bẹ́ẹ̀, inú ìdùnnú ni yọ́ wà. Àwọn kan wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n mọ dẹ́rìn pa, tí wọ́n mọ múnú ẹ̀dùn. Ìmọ̀ mẹ́mí aláàárẹ̀ gùn, ìmọ̀ mẹ́mí èèyàn gùn gan. So àìrí ọmọ bá sọ̀rọ̀ ló prompt bàbá yìí tó fi grant interview tó grant ní gbogbo ẹ̀yin ilé ní kú ẹ̀ràn Àjàyí àyànmọ́pin ẹ̀rọ Olúgbòde tẹ́ nígbàgbọ́ wípé torí pọ́jà sàkẹ́ o, kò yẹ kí bàbá ẹ̀ ó sọ̀rọ̀, kó dénà mọ́ra tó kó fi kú, kó dénà mọ́ra káìsàn yẹn fi pa nígbà tí ò sí tọ́jú, tí ò sí ìrànlọ́wọ́ níbì kankan. Lo and behold sir, lo and behold ma, ṣe bí bàbá yìí bá wá dé sára, ayé ò sì mọ̀ pé nǹkan ń ṣe é. Àṣàkẹ́ ò rí bí yóò ṣe rí bí gbé ìgbésẹ̀ tó tọ́ àtẹ́lẹ̀ tó yẹ. Bòmí mọ́ra kí n pọ́ làrún wí, tú mi ta kí n fi ọ́ sílẹ̀ ni wọ́n ń pariwo lélẹ̀, tó túmọ̀ sí pé lọ́pọ̀ ọgbà, kí láyé máa wí, kí láyé fẹ́ sọ, ó ti pa ọ̀pọ̀lọpọ̀ sára o, ó ti pa ọ̀pọ̀lọpọ̀ sọ́run àjùlé. Àwọn nǹkan kan bẹ tẹ́dà ò gbọ́dọ̀ dé mọ́ra. Èèyàn máa ń kó tìjú tà, èèyàn pa tìjú tì. Ìdí ni pé lọ́pọ̀ ọgbà kò sẹ́ni tí ò ní tìjú, especially with the Yorùbás. Gbà ṣé ẹbí wa nìkan ni sọ́wọ́ kí n máa pariwo ilé wa, sọ́dá kí n máa táṣìírí ilé wa síta? Ṣùgbọ́n gbà tó bá dé stage kan, tó bá dé góńgóri ẹ̀mí, èèyàn fọ̀hún pé gbógi ó tiẹ̀ jalè, ó yẹ kó gbé ntọ́ yẹ, bí kú ọ̀pá ni ó yẹ kó jẹ́ kú re, bẹ́ẹ̀ ni ó tiẹ̀ kú, ó yẹ ká yé ọmọ ntọ́ pààyàn. Èèyàn fi gbé tìjú ta jáde, ẹ ràn mí lọ́wọ́, kíní ti kọjá agbára mi. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ òṣèré orí ìtàgé tí wọ́n dágbére fáyé láyè tó ọjọ́ torí pé wọn ò ké síta ni. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ké síta, àìsàn ti wọ̀ wọ́n lára ju bó ti yẹ lọ. Kọ́lọ́wọ́ fọ̀rùn kẹwọn. Well, wọ́n ríro, ṣùgbọ́n ibi tí ọ̀kánjú ẹni bá so sí láti ká o. Nígbàgbọ́ tèmi o, àríṣe laríkà, àríkà ń bàbá règún, bí ọba sórí kò sí règún. Ẹ̀yin àwa la dáwó fún bàbá ẹ̀ ń gba táre ọ̀yá mi ò ránṣẹ́ o. Ẹ ṣe tẹ́ ẹ ṣe dá o, Ọlọ́run rẹ̀ yín náà lọ́wọ́ o. Ìyẹn ò sọ pé kí n para mi o. Ẹ dáwó fún bàbá mi káre ó fi yá, God bless you. Ẹ̀yin àwa la dáwó fún yẹ, àwa la ṣe báyìí, àwa la ṣàwo. Bí ò bá sí yẹn, kò ní sí règún. Ẹ ń bá ń jókòó tí règún, ẹlòmíín ní gbéraga tó dé extent pé mi ìfẹ́ káwọn èèyàn sì règún fún mi, torí ẹni ò jẹ́ kẹlòmíín ọtẹ́wọ́ gbóore. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló fẹ́ sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lóore, ṣùgbọ́n wọ́n ní mi lè azin mi láì kéèyàn máa sọ̀rọ̀ sí mi azin kó wá lọ́jọ́ iwájú ká máa sọ pé ẹ àwọn náà ṣe fún yàn. Ah, nbíkébé tó rí mi bá wà, mo ready láti gbà ó. Bẹ́ẹ̀ bá ṣe fún mi lónìí, ẹ sì règún ẹ̀ lọ́la. Tẹ̀rítọ̀ yàyà náà ni mo tó fi gbà règún ẹ̀. I don't care, I don't send you, I don't send anybody. Ibi tí ọ̀kánjú ẹni bá sọ sí ńlá ti ka ẹni tí fà òtọ́ sí nípe lára mọ̀. So bàbá bàbá kájá kú ewu, ká kẹ́kùn kú ewu. Mo kí bàbá Àṣàkẹ́, Mr. Malo. Bákan náà ni mo dúpẹ́ lọ́wọ́ Ahmed Àṣàkẹ́ pé bágbára Ọlọ́run, òkè lọ́wà kò ní wálẹ̀ láéláé. Ọlọ́run ti bùkún ọ, yóò túbọ̀ mọ́ bùkún ọ sí ni. Bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọmọ tán bí léèrè ṣe máa ń ṣe. Jẹ̀dẹ̀ wá wò ó, láàrin ọjọ́ bíi mélòó kan, ọ̀rọ̀ mọ́ra bíi ti ọ̀gẹ̀dẹ̀ yóò jẹrà, yóò parẹ́ pátápátá. Gbogbo àwọn tí wọ́n ti ganú lẹ̀, wọ́n panu wọn dé. Gbogbo àwọn tí wọ́n fẹ́ ṣẹlẹ́yà àwọn ọ̀rẹ́ lẹ́yà ṣẹlẹ́yà ara wọn ni wọ́n ṣe. Ó nọ́mà kẹ́dà ó sick. Ẹni tí ò tí kú ò tí màrùn tí ó pa. Àánú ọpẹ́ ni àìsàn bàbá ẹ wà. Bàbá tó ní stroke ló ń sọ̀rọ̀ dáadáa yẹn, ó rí ọ̀fẹ́ nì. Ẹnu ẹlòmíì ó ti wọ́ sẹ́gbẹ́ kan, kò ní lè wí nǹkan kan mọ́. Bàbá yẹn tó ń sọ̀rọ̀ confidently, ẹ̀ ń bá wò wọ́n dáadáa ni ó mọ̀ wípé wọ́n sick. So grace of God ni lílé tó túmọ̀ sí wípé ibi tára wọn wà yẹn, ara wọn máa yá pẹ̀lú ìtọ́jú tó péye, which I trust you for and I trust God. Kò sí nǹkan tó máa ṣe bàbá yẹn kó lè bá a rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ lọ́lọ́run ṣe dá sídìí sìn.
And kó lè bá a rí ìtọ́jú àtọ̀nà àbáyọ ló ṣe ké síta. Ó ti wá ké síta, ó ti tán náà nìyẹn. Ìdílé yóò ní dàrú, ẹbí yóò ní bàjẹ́ bọ́ kó lè wọ̀n record. Ẹja farabalẹ̀ gbọ́ nǹkan tí Mr. Malo, bàbá Ọlọ́ládèmí Àṣàkẹ́, ẹja gbọ́n tí bàbá yìí sọ. God bless you all.
Malo.
Orúkọ mi ni Fatai Ọdúnsìn, nickname mi ni Malo.
Malo.
Malo Lawa.
Malo Lawa. Ó tó ọdún mélòó tẹ́ ti jẹ́ Malo?
Láti bá ń tí ń kọrin títí ń jí wéré.
Ẹ máa ń jí wéré. So you used to be a singer, ẹ máa ń kọrin káàkiri.
Nínú táwọn Ramadan báyìí.
Ẹ máa lọ káàkiri láàárọ̀.
Lóòrù.
Bẹ́ẹ̀ ló ṣe máa ń jí wéré.
Àwọn tabadélé wọn a máa kiri.
Ẹ máa ń kí ẹ ṣe ẹ máa kí àwọn.
Ẹ̀yin lẹ kú ọdún ẹ̀kú lẹ́dún tẹ́ àmàkọ́. Ẹ̀yin lẹ kú ọdún ẹ̀kú lẹ́dún tí a yìrá wa. Ilé ìmọ̀ nílé yìí sọ̀dẹ̀dẹ̀ ọ̀dẹ̀dẹ̀ onílé yìí sí yàrá. Kọ́má ti lè rò kú wọlé, kọ́má ti lè rò kú jáde. Ẹ̀yin lẹ kú ọdún, ẹ̀yin lẹ kú ẹ̀kú lẹ́dún tí a yìrá wa. Orin ta máa ń kọ́ nínú eré nìyẹn.
Wọ́n lẹ́yìn ní first captain Ìsàlẹ̀ Èkó.
Èmi kọ́, second lèmi.
Second. I'm on the 25th now, so you were very popular in the olden days.
Yes.
Are you proud of your son?
Yes. Kò proud ẹ̀ gidi ni, but kò ní wá burú, nǹkan kan ò ní ṣe, kò ní wálẹ̀, but ọlá yìí pé èmi ò rí ni mo ti rí tipẹ́ ni. Ó yẹ kí ìyẹn sọ pé níjọ́ òun ti rí bàbá ẹ̀gbẹ́ nítorí mi nínú yẹn, but a ti yanjú gbogbo ẹ̀, kò sí dààmú, kò sí dààmú. Ìjà òye wà ó káwa má jà, ìbejì méjì ó ń jara wọn níyàn àdánwò ìjẹ àwa méjèèjì lọ́gbọ̀n àdánwò méjì jẹ àwa méjèèjì.
So looks like we are in a family of singers and they love music truly, and that is why Asake is the landlord, like he calls himself. So that is before we go. Ọmọ yín ó ti kàn sí yín.
Ó ti kàn sí wúrọ̀ tí gbogbo nǹkan tó bá fẹ́ ìwọ̀n á ṣe. Ó ti ní kán wá lọ fún mi tó fẹ́ rà fún mi, wọ́n dẹ̀ ti ń wá látàmú báyìí.
Ilé?
Yes.
Ó fẹ́ kọ́lé fún yín.
Ẹ ó ti ń ṣe.
Láàrin Daddy, you become a landlord.
Ibẹ̀ ló sọ ọmọ ní òjogún mi ò àyílá, ọmọ ní òjogún. Bọ́gẹ́dẹ́ bá kú, bọ́gẹ́dẹ́ bá kú, ó fọmọ ẹ̀ rọ́ọ̀kù, ọmọ ní òjogún mi tó ti ń sìn ṣe ní gbogbo nǹkan bẹ́ẹ̀ ni àwọn èèyàn wọ́n kàn máa ń gbà kiri lẹ̀ nǹkan kiri lẹ̀ máa sọ àwọn máa gbé ó fún 100 million, ó ra lé fún, ó ta lé. Ẹ mọ̀ àwọn blogger mi máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ yẹn, wàhálà tí wọ́n dẹ̀ nìyẹn, àlàlà àlàlà ìyẹn ò kàn mí, àárín mi àtẹ̀tí sẹ́tù.
Kò sí nǹkan kan mọ́ ló mọ́ All settled, done and deal.
ọ̀rọ̀ bá mi sọ̀rọ̀.
Gbogbo ẹ ti bá ara wọn dọ́gba.
Tẹ́tí gbọ́, ẹ̀yin náà dẹ̀ ṣe, ẹ̀yin náà tẹ̀ fi lé nílẹ̀ tẹ́ wá, kò sí dààmú.
No more war.
Kò sí wọ̀ kankan mọ́.
Mommy, Daddy, you are going to become a landlord in the next weeks. You are going to be enjoying your son. You are going to be responsible. You are going to ẹ máa jẹ́ wọn mọ́. Ẹ má worry, ẹ má worry. Asake is definitely going to take responsibility of whatever he needs to do with his father, and he has started already. Ọmọ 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 yín náà kọ́, ó máa take care náà.
Ó ti sọ pé màá take care.
Ó ti gba ọmọ báyìí.
Ó gbà láti ilẹ̀, láti ilẹ̀ ó gba ọmọ ẹ̀. Kò sọ pé kò sígbà kan tó deny ọmọ ẹ̀.
Ọmọ ẹ̀ ní.
Ọmọ ẹ̀ ó gbà.
Ẹ̀ so máa take care ọmọ ẹ̀ ní.
Ó máa take care.
So hospital náà dẹ̀ ní bàbá ń lọ sí hospital látọ̀lá lọ́nsìn, ìyẹn máa ló lágbára Ọlọ́run.
So Malo is going to the hospital.
Gbogbo ẹ̀ ó ti ṣe gbogbo ẹ̀ fún bàbá.
Malo is going to the hospital tomorrow, Monday morning, and from there we know the updates. Daddy, ẹ ṣé gan, mo dúpẹ́.
Bàbá mi dẹ̀ tó ti di landlord, ẹ fi sínú ẹ̀.
Ìsàlẹ̀ Èkó, ìsàlẹ̀ Èkó, àwùjọ.
Gbèsè lèmi fẹ́ san, mo sì ń lọ ṣọ́ọ̀ṣì pé kí nǹkan tiẹ̀ bọ́ lọ́wọ́ gbèsè ń gbà mí lẹ̀ bọ̀ tí wọ́n ò rí mi yọ. Sẹ́mọ̀ ó dàbí pé ẹ máa fún yàn lóúnjẹ tán bá tì mọ́lé, wọ́n á wá gbà mí. Ṣùgbọ́n ọ̀nà tí ń fi bọ́ọ̀nù gbèsè kò sí. Mo gbàdúrà gbàdúrà àdúrà mo lọ gbà bí ẹ̀mí ẹ̀ ṣe bà lé mi nù. Bó ṣe bà lé báyìí, mo wá rí pé mo wúwo. So wúwo tí mo wúwo, kí n lè jáde síta báyìí, mo wá rí méjì ọ̀sọ̀fà. Bí mo ṣe rí bàbá ọ̀sọ̀fà nu, ó kàn sọ fún mi, ó ní ọ̀rẹ́, ó ní mo fẹ́ lò ẹ̀. Mo ní lo ta ni? Bàbá yẹn bá ń délé, èmi nìkan mo rí, ìyàwó mi ò rí. Ìgbà tí mo wá rí pé ó wá bá ń délé, ó wá sọ̀rọ̀ kan fún mi. Ó ní tí n bá sọ fún ọ tó bá gbọ́, ó ní sọmọ pé sẹ́ẹ̀lì ń sùn, mo máa jẹ́ ọ lọ ẹ̀wọ̀n. Sẹ́ẹ̀lì mo gbọ́ torí mo mọ̀ túmọ̀ ẹ̀wọ̀n.
Sẹ́mi ẹni tó ti sun sẹ́ẹ̀lì sun sẹ́ẹ̀lì tí mo gbẹ́ ọ̀rọ̀ ẹ̀, mo ní ẹ̀wọ̀n kìíní bẹ́ẹ̀ bá lọ ọjọ́ 5 sẹ́ẹ̀lì, ó ju 36 cell, ó ju 36 cell tí mò ń sùn náà, cell kò tó gbó tó gbó tí mò ń sùn ó jù lọ. So bí mo ṣe gbẹ́ ẹ̀ báyìí, bá ní ẹ̀wọ̀n ìgbà mo ti surrender. Bí mo ṣe wá surrender, àlámọ́ kọ́kọ́ ìbẹ̀rẹ̀ ẹ̀yin olùwò ètò, Ọlọ́run ó dá sọ̀rọ̀ yín, ìrànlọ́wọ́ dẹ̀ dìde fún. Kò sẹ́ni tí ò kì í nítàn. Ẹni tó bá bẹ́ẹ̀ ni, ẹni tó bá fẹ́ nítàn, tó fẹ́ kítan rẹ̀ ọ̀tàn, yóò fara dà á, yóò dẹ̀ ṣetán láti gba Ọlọ́run gbọ́, láti bọ́ lọ́wọ́ ogun. Mọ̀kàn lọ ilé ẹnìkan ni mo délé ẹni yẹn báyìí, mọ̀kàn délé, n bá lálàá, ọkọ ẹni yẹn kú ni o. Mọ̀kàn lálàá tòsí àdúgbò wa ń jẹ́jẹ́ lápẹ̀tẹ́ ń gbígbà yẹn ni. Bí mo ti lálàá báyìí, Ọlọ́run wa bá mo wá lálàá pé oògùn tó ń pọkọ ẹni yẹn ó wà nínú mọ́tò. So ó ti jókòó lé, bóyá bí wọ́n ti lọ ṣe fàájì, ó ti jókòó lé. Bó ṣe wá sún kìnìún yẹn ti jábọ́ abẹ́ síìtì mọ́tò. Àwọn ọ̀rẹ́ ẹni yẹn ni pé iná ẹ̀ pa. And then ẹni tó kú yìí, mo mọ̀ rí ìyàwó àìjọ sọ̀rọ̀ bọ̀tọ̀ kọ́ ó lè wà tábàntò kìrìkà á yọjú sí à. Mo bá sọ fún màmá yẹn, màmá yẹn bá ní kábíyèlà fẹ́ sí. Mo ní kán lọ pè mẹkáníìkì wọn kó wá tún mọ́tò yìí. Ẹ mọ̀ á nọ́ọ̀kì mọ́tò ìyẹn, ọkọ̀ wọn ti kú, ọ̀fọ̀ ti ṣẹlẹ̀, gbogbo mọ́tò bíi mẹ́ta tán ni wọ́n nọ́ọ̀kì ẹ̀ pa ni. Mo ní kọ́ pé kìnìún kọ́ àmọ́ tún mo mẹkáníìkì ti tún bó ṣe rógùn nù. Tọpọkọ wọn ibi iṣẹ́ wòlé ti bẹ̀rẹ̀ ni. So nígbà wáyà máa sọ fọlọ́n pé à nígbà òní làálàá kan dá ni Ọlọ́run wa ní kí n má wọ̀ ọ́ pé òun níbi ọmọ mi lọ. So bí mo yẹn ti bẹ̀rẹ̀ nu, mo ti bẹ̀rẹ̀ ṣe wòlé pẹ̀lú ẹnu. So nígbà òun nìkan mo á jíṣẹ́ fún, mo lè jíṣẹ́ fún ní nígbà mo bẹ̀rẹ̀ rí, mo bá bẹ̀rẹ̀, mo kọ́kọ́ ń rìnà. Nígbà ìyá ọ lẹ́yìn rìnà, mò ń gbóhùn. Nígbà ìyá mò ń lómìnira yàtọ̀ ọtí ń sìn. Béèyàn bá pè mí, tó bá ti pè mí tí mo gbóhùn rẹ, gbogbo ohun tí ń ṣe láàrin ìṣẹ́jú kan máa sọ fún ọ. Nígbà tí mo kọ́kọ́ ń yálé wòlíì kan gbogbo pọ̀, mi ò gbàgbọ́ pé à ń yálé wòlíì bọ̀ tí gbogbo yẹn pọ̀ tí mo ní pé àìdá kí n lo ẹ̀wọ̀n ọ̀ kí n kú, ìkan ṣẹlẹ̀ náà tí mo kóra mi sí. And then ohun tí mo ṣe ni pé tí n bá lọ lé wòlíì lé, wọn á gbowó lọ́nà ń lọ dé ìkan àti ẹ̀wà l'Abẹ́òkúta tí mo lọ, lọ́ba ní wọ́n ra àwọn fẹ́ bá ń ṣe ra padà, wọ́n bá ń gbẹ́lẹ̀, wọ́n gbèmí jù bẹ́ẹ̀, ẹ̀yìn ń lè ra ẹ̀ràn ńlá. Mo dẹ̀ fún lówó, owó yẹn náà mo lọ yá ni. Ṣé wàá mọ tó yà mí lẹ́nu? Ìgbà mo á débẹ̀, mo á rí i pé ọmọ ewúrẹ́ kékeré báyìí Wọ́n lọ pa.
ni wọ́n rà. Owó ìyẹran tì náà.
Mo bá yarí pé àwọn akọ̀yẹ́kẹ́ sí bẹ́ẹ̀ Deeper Life. Wọ́n ní ta ń pè wá bí, wọ́n ní nígbà agbára Deeper Life ká lọ wá bí.
Lọ wá sọ́dọ̀ àwọn.
Ó lè sá, ó lè yí alẹ́ rọ́ mọ́ àwọn. Àwọn tí òye á máa dá sí nígbà míì, tẹ́ ẹ bá ìmọ̀ràn tí mo lè fi ní, tẹ́ ẹ bá bọ́ wòlé ọwọ́ wòlé èké, tẹ́ ẹ bá fi ní tó dáa bá ṣe àdúrà yẹn gbà. Mo wá jókòó pé ṣé àdúrà ọjọ́ kan tán rán mi lọ ìlú wa, kéde wòlíì yẹn rán mi lọ sí nígbà wàhálà yẹn pọ̀ tí mo lọ last, ó ní lọ fẹ́ràn àbọ̀sìn tọrẹ àsánsọ mímọ́lẹ̀ ni. Ó wá ní obìnrin ni mo gbọ́dọ̀ fún tí mo bá fẹ́ bọ́.
Ẹran àbọ̀sìn.
Àbọ̀sìn, ó ló kí n fi tọrẹ. Ó lóbìnrin mo gbọ́dọ̀ fún tí mo bá fẹ́ fún. Ó kí obìnrin wo lẹ́ẹ̀fún tí ó gbà lọ yìí?
Nígbà tí o sọ pé òun nídìí ẹran.
Tẹ bá ti mú débẹ̀ ni ó ti fura. Ẹran àbọ̀sìn, ẹran kínkín tọmọ fi ń ṣègbéyàwó pé ńgbà láyà àtijọ́ ẹ kò ní gbà yóò ọ́n lè kéré lórí kan kí gbé lè pé ẹ fẹ́ lọ àwọn ni. And then ẹni tó wá súnmọ́ mi mo lọ fún. Ìgbà mo wá fẹ́ ni ẹni wá ní àwa ló yẹ ká mú ẹran wá látòkò fún ẹ, kì í ṣe pé ọ̀rọ̀ mú wá láti gbòòrò ó, ṣùgbọ́n màá gbà lọ rẹ̀. Ó ti yé wọn because ẹni tó lè yọ mí òun lóbìnrin. So ndí ó dè mí mọ́ tó sokùn mọ́ sí lọ́rùn ní ó lè ẹran yẹn. Ìgbà tó kọ́ sọ fún mi, mo lábọ́ mi lẹ́sàn ni.
Pẹ̀lẹ́sìn tí yín.
Ẹ ṣe ní mo lábọ́ mi lẹ́sàn ni. Nígbà kí yẹn sún mi kàn gírí, mo lọ bọ́ ọ̀ràn sẹ̀lẹ̀ pé ẹ jọ mo ṣe tán. Oṣù yẹn nìyẹn padà dé báyìí mi. Ẹ wá mọ tí mo wá ń wò pẹ̀lú ìbùkún àti ìyanu tó lọ ń ṣe fún mi láti gbà mo ti bẹ̀rẹ̀, nítorí ìdáàbò àwọn èèyàn, torí pé àwọn èèyàn ìgbàgbé mi tábà wọn bá gbà, wọ́n máa ń dá mi, wọ́n máa ń ṣe mí lóore. Èmi òun náà dá májẹ̀mú, ṣùgbọ́n wọ́n máa ń mọ̀ pé ẹni lọ́lọ́run ló fà wá bẹ́ẹ̀ ni.
Kò sí ẹ̀dá tó máa wà nílé ayé tí ò ní níṣòro. O ti wá gbọ́rọ̀ bàbá ìkọrẹ láti bẹ̀rẹ̀ títí dì sẹ́yìn. Sọ fún mi eléyìí tó sweet nínú ìbẹ̀rẹ̀ ìrìnàjò ayé wọn. Anybody tó bá ti ń wá magic mọ́ yà lọ́dọ̀ wọn. Tó ń fẹ́ àbámọ̀ dá magic kán dájọ́ fún ọ pé ìgbà tí ọ̀nà sì tọ́nà ńlá tí nǹkan ṣẹlẹ̀ ní tọ́nà àbáyọ máa dé sí sọ̀rọ̀ ẹ̀.
Don't bother to call him, but onígbàgbọ́ nínú Ọlọ́run, ó mọ̀ wípé Ọlọ́run tá à ń sìn, Ọlọ́run tó dáa ni, Ọlọ́run tí ò fẹ́ kẹ́nìkan kó ṣerú ẹnìkan, Ọlọ́run tí ò fẹ́ kẹ́nìkan kó sunkún, ó fẹ́ kẹ́nì kí gbogbo wọn rẹ́rìn ayọ̀. But ó wá lásìkò fún kálukú wa. Ìwọ ni kó o bá wòlíì Àìkọ̀rẹ̀ sọ̀rọ̀. Now, tó o bá níṣòro èyíkéyìí, tó o fi gbàgbọ́ Ọlọ́run pẹ̀lú ẹ̀, mo mọ wòlíì Reuben Àìkọ̀rẹ̀ dáadáa, and I can beat my chest for him, on him, to anybody, nítorí ókè o, mo mọ ìránṣẹ́ Ọlọ́run ilé dáadáa. Mo dẹ̀ mọ̀ wípé èèyàn kì í bọ́lọ̀ ń dòwò pọ̀ kó
pàdánù. Bẹ́ẹ̀, nọ́mbà tẹ́ lè pè mí sí ẹ̀, mo máa ń sọ̀nà lórí fóònù. Ara ń tó wẹ́ẹ̀pù mi nìyẹn. Kò jẹ́ dandan pé ẹ̀ ń wá sí Nàìjíríà tàbí kẹ́ ẹ rí mi lójú korojú.
tàbí kéèyàn ó rí yín lójú
Tẹ́ bá ti pè mí, màá sọ́nà fún yín. Tí n bá ti sọ́nà fún yín, ntọ́nà ń bá wí, àá ṣe. Ẹ nọ́mbà tẹ́ lè pè mí sí rè 07084742061, lórí WhatsApp nọ́mbà ni. Ẹ pè mí sórí WhatsApp yẹn, máa rọrùn ju direct lọ. Tẹ́ bá pe direct náà pẹ̀lú nọ́mbà yẹn ń gbé, ṣùgbọ́n WhatsApp yẹn máa get yín. Tí bá miss call yín, màá lè bá yín sọ̀rọ̀ padà, màá lè pè bá 07084742061.
070
084742061.
Nọ́mbà tẹ́lẹ̀ pé ìránṣẹ́ Ọlọ́run alààyè, ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì Prophet Reuben Àìkọ̀rẹ̀ sínú lágbára Ọlọ́run. Tí bàbá ṣeé ṣe, ilé ayé wọn ò ṣòro ṣe, tèmi ṣeé ṣe, ilé ayé mi ò ṣòro ṣe, tiẹ̀ náà gbọ́dọ̀ ṣeé ṣe. Tó ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o látẹnu bàbá Àṣàkẹ́ fúnra ẹ̀ lílé, tó túmọ̀ sí pé oníṣu ti fi ṣu rẹ̀ sẹ́bẹ́, ojú ta tè èpo jẹ, ọ̀fọ́n ti tọ̀ sí gbàgìrì, kẹ́lẹ́kọ̀ọ́ ní kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀dá ní. Like I said, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ganú lẹ̀, ọ̀rọ̀ ti tìdíra, ọ̀rọ̀ ti tìdíjò, àti bàbá àtọmọ, wọ́n ti parí ẹ̀ láàrin ara wọn, wọ́n ti reunite, wọ́n ti reconcile. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sí, God bless you all. Ìbànújẹ́ ò ní kàn yín, kò ní kàn wá, kò ní kàn bí wa lágbára Ọlọ́run. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ o. Ọmọ gbàjẹ́ ìsinmi Ọlọ́run ní fún wa, olóríire ọmọ, olókìkí ọmọ bíi tàṣàkẹ́, because àrídùnnú òbí ni, àmúyangàn ìdílé ni, àmúyangàn ìlú ni, àmúyangàn orílẹ̀-èdè ni. Lágbára Ọlọ́run, kò ní dàbí ìpabẹ́. Ó ti wà lókè, Ọlọ́run níjọ́ wálẹ̀. Gbogbo ẹ̀dá tí ń bẹ lókè ò ní wálẹ̀ láṣẹ Èdùmàrè. Àwa táwọn aspire láti gòkè náà, Ọlọ́run mú wa débẹ̀ pẹ̀lú ìrọ̀rùn. Bó bá fẹ́ gòkè, mọ́ gbàdúrà kẹ́ntì ń bẹ lókè ọ̀jábọ́. Bẹ́ẹ̀ ni kó lè bá a fi rọrùn àti sinmi, kó o máa fi lókè rẹ̀. Àyè ti dín lókè, wọ́n máa ń sọ ntẹ́mi máa ń sọ ni wípé àwọn tí ń bẹ lókè gan máa wulẹ̀ jábọ́. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé ẹ tí ò ní jẹ́ kó o débi gíga, Olúwa jákun ẹ̀mí ẹ̀, kólúwa pa irọ́ o. Nígbà tó bá jákun ẹ̀mí ẹ̀, bóun ni ó ṣe mọ̀ pé èèyàn kan ń bọ̀ lókè? Ntẹ́mi máa ń sọ ni pé àwọn tí ń bẹ lókè kan kàn rọra shift díẹ̀ kan jẹ́ kémi náà rí awọ́ ìdí kan lélẹ̀ ń bẹ̀. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀, ilé òní lé wa àtọ̀nà nínà wá wọlé àti èmi àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi o, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjò àṣẹ o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa.
Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.